EFCC tún wọ gómìnà ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀ rí Abdulfatai Ahmed padà lọ sí ilé-ẹjọ́. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, EFCC, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti wọ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kwara Abdulfatai Ahmed àti kọmíṣánná fún ètò ìṣúná ní àsìkò ìjọba rẹ̀ Adémọ́lá Bánú lọ sí ilé-ẹjọ́ báyìí. Ẹ̀sùn 14 ní EFCC kà sí Ahmed àti Bánúsọ lẹ́sẹ̀, tó fi mọ́ ṣíṣe owó ìlú tó lé ní bílíọ̀nù 5 náírà mọ̀kùmọ̀kù níwájú onídàájọ́ Muhammad Abdulgafar ní ilé-ẹjọ́ gíga náà tó ń jókòó ní ìlú Ìlọrin. Ibẹ̀ ni wọ́n gbé wọn lọ. Wíwọ́ padà lọ sí ilé-ẹjọ́ yìí ló wáyé lẹ́yìn tí adájọ́ Evelyn Anyadika ní kí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ mìíràn. Gómìnà Abdulfatai àti Banu ni wọ́n kọ́kọ́ ka ẹ̀sùn 12 sí lẹ́sẹ̀ níwájú onídàájọ́ Anyadika ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2024, eléyìí tí wọ́n ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn náà. Orúkọ gómìnà tẹ́lẹ̀ náà ó wà nínú ẹ̀sùn 14 tí orúkọ Banu náà sì wà nínú ẹ̀sùn 7 tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀. Ọ̀kan lára ẹ̀sùn náà ni bí gómìnà tẹ́lẹ̀ náà ṣe kùnà láti kéde iye dúkìá rẹ̀ sínú ìwé tí EFCC gbé sí níwájú, eléyìí tí ó tako òfin. Lára ẹ̀sùn náà ni pé gómìnà Abdulfatai náà ó ná owó tó lé ní bílíọ̀nù 1 náírà tó jẹ́ owó ààbò àti ìṣèlú fún gígùn bàálù ní àsìkò ìṣèjọba rẹ̀. Gómìnà àti kọmíṣánná rẹ̀ ni wọ́n tún fi ẹ̀sùn kàn pé wọ́n gbìmọ̀ pọ̀ láti jí owó tó yẹ kí wọ́n fi san owó oṣù àwọn olùkọ́ àti owó tó yẹ kí wọ́n fi tún ìlú ṣe kán sì mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Kwara. Eléyìí ló jẹ́ àwọn ẹ̀sùn gbòógì tí wọ́n fi kan gómìnà ọ̀hún tí wọ́n sì ti wà níwájú ilé ẹjọ́ báyìí. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.